Oh, mo kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa wò mí, tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn náà ni. Mo kí wa kú déédéé àsìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá bẹ́ẹ̀ ṣe ń pè wá, tẹ́ ń kí wa lásìkò tí Ọlọ́run ní kí ọ̀rọ̀ wáyé bó ṣe wáyé. Ìjàmbá bú kò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ọba tó ti kó wa yọ yóò túbọ̀ máa kó wa yọ. Àní rí, àní gba lẹ́tà aburú. Ọ̀rọ̀ àárọ̀ yóò ní pọ̀. Ọ̀rọ̀ tó ṣe pé ó ń jà rìnrìn nílẹ̀ táwọn kan máa sọ pé irọ́ ni àbí òótọ́ ni, mo ní kí n sáré wá mẹ́nubà. Mo rò pé gbogbo ẹ̀yin aládéládé ẹ rí orí mi, gbogbo ẹ̀yin lóyè lóyè ẹ rí orí mi, gbogbo ẹ̀yin aṣíwájú wa ẹ rí orí mi, ẹ sì rí ọwọ́ mi. Ìgbà náà láti wo ìjàmbá mọ́tò tó ṣẹlẹ̀ lórí pé bá a ṣe ń ṣe pé kílẹ̀ Yorùbá kó má bàa bàjẹ́, kílẹ̀ Yorùbá kó má bàa bàjẹ́, kílẹ̀ Yorùbá kó má bàa kó wa mẹ́rẹ̀, kí ìtàn wa àtàṣà wa kó má bàa parẹ́, kó má di wípé àwọn ẹrú ni wọ́n wá wá máa pa ìtàn wa fún wa. Lórí ẹ̀ la kó ìjàmbá ọkọ̀ ní ogúnjọ́ oṣù kejì ọjọ́ Àbámẹ́ta Sátidé 2021 tá a wà yìí, iná la kó ìjàmbá lé lórí. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ìní wípé tá a bá kú, kì í ṣe pé kò sí irú Laji Abbas, ọ̀pọ̀lọpọ̀ yẹn ń bẹ tọ́lọ́run ó tó gbé dìde tí ó ṣe irú iṣẹ́ wa, àmọ́ kì í sábà wọ́pọ̀ kó yá. Látijọ́ tí Gbẹ́ngà Adébóyè ti lọ, àti rí sọ̀rọ̀sọ̀rọ̀ tó lè dà bẹ́ẹ̀, àbí Kọ́lá Ọláwuyì ní Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ni. Ń bẹ nínú àwọn ọlọ́lá bíi Abíọ́lá, ń bẹ nínú àwọn olówó bíi Àríṣekọ́lá, ń bẹ nínú àwọn tó mọ bọ́ọ̀lù gbá bíi Rashidi Yekini, Muda Lawal. Tá a bá lọ wò ó wò ó wò ó bá wọn, Ọlọ́run máa ń fi àwọn ìkàn kọ̀ọ̀kan sílẹ̀ lásìkò kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwa ń gbọ́ awuyewuye yìí pé wọ́n ti ń ṣètò láti máa fún àwọn ọba wa kan lówó láti pa wọ́n lẹ́nu mọ́. Wọ́n ń ṣètò láti máa fún àwọn ọba wa kan lówó. Wọ́n láwọn owó àwọn ọba bẹ̀ láti 100 million. Wọ́n lówó àwọn baálẹ̀ kan bíi 50 million, èmi 20 million. Wọ́n máa fún wọn lówó láti pa wọ́n ní ẹnu mọ́ nípa kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ká ní Yorùbá nation. Ẹ rí i pé mo sọ ń gbà pé mẹ́ta làwọn èèyàn pín sí, méjì lọ́kàn wá, ìkan ò tiẹ̀ kàn wá, ìrégbè ní 2023 presidency. Èyí tó kàn wá jù ní ọ̀rọ̀ pé ká tó Nàìjíríà tò. Títòtò tèmi ń sọ ni wípé kìí sí tí ń jẹ́ Western Region, Yorùbá nation. Àwa náà láti máa ṣe ọrọ̀ ajé wa. Àbújá lè jẹ́ capital. Tá a bá lọ sí United Kingdom, Scotland ń bẹ, Ireland ń bẹ, Northern Ireland ń bẹ, Wales ń bẹ, British ń bẹ, tó ṣe pé wọ́n kálukú ń dá ìjọba ara wọn ṣe ni wọ́n máa ti ń pa wọ́n pọ̀, kò sí láì fi ń bi èèyàn. Àbá ní United Africa, kí kálukú dá ẹ̀yà àti ìran rẹ̀ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé kórílẹ̀-èdè olómìnira Yorùbá kó dá dúró, Yorùbá nation àbí Odùduwà Republic ní èyí ká pè ká dá dúró gédéǹgbé láì farati ẹnìkan. Owó wa, ìṣe wa, nǹkan wa kò ní papọ̀ mọ́ tẹnìkan. Èyí ò ní bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tí wọ́n ń fẹ́ ká tún ṣe àtúntò, bóyá ni wọ́n lè wọ bíi 10%, 90% tó fẹ́ kórílẹ̀-èdè olómìnira Nàìjíríà ó dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù wípé tá a bá dá dúró, ǹjẹ́ alọ́rọ̀ ajé tá a fi gbé àní èyí tí Nàìjíríà ní tọ́pọ̀ rẹpẹtẹ kí wọ́n fi ṣe Nàìjíríà. Ṣèbí ojú ọ̀nà náà láti kò jà báyìí. Mo sì ń sọ̀rọ̀, mo sì ń bọ̀ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó tún ọkọ̀ mi ṣe, ẹnjìníà gómìnà wa ẹnjìníà Olúṣèyí Mákindé ni ó tún ọkọ̀ mi ṣe àtọwọ́ hospital mi. Mo sì ń bọ̀ mí, ọ̀rọ̀ yìí ò tí ì kàn mí, odidi ọ̀rọ̀ tẹ́mi àti gómìnà ọjọ́ fà ni. Torí ibi tí mo ti kó ìjàmbá mọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ ló dúró sí, mo sì ti ń pariwo ọ̀rẹ́ tipẹ́ láti 2017. Ẹ mọ́ sì mí gbọ́kọ̀bẹ̀ lórí gómìnà tòní o. Ojú ọ̀nà ti bàjẹ́ ti pẹ́ o, ó ti bàjẹ́ ti pẹ́ o. Àmọ́ ibẹ̀ àtọwọ́ tá a fi gbé mọ́tò 50,000 ní o, àtọwọ́ hospital ní o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa Olúṣèyí Mákindé ní ó gbé ìjà tá àjọ jànú tí gbogbo ayé ó sì gbọ́. Torí ti pepper spray tí wọ́n tẹ̀sí mi lójú láti February last, àtẹ́jọ́ ti wà ní kóòtù, wọn ò tí ì jẹ́ kí wọ́n gbẹ́jọ́ ǹdòní. Àpariwo rẹ̀ ní o, torí àpọ̀lọpọ̀ ní mọ̀ nǹkan tá à ń fojú winá. Lọ́ba lọ́ba, ẹ má gbowó àti gbọ́pẹ́ tí ń gbowó wá ka yín mọ́lé, wọ́n fẹ́ máa fún yín lówó. A sì rẹ́yìn ọba tá ẹ̀ ń sọ̀rọ̀ àbọ̀dè, ẹ̀ ń sọ̀rọ̀ àbọ̀dè. Ìyà ń jẹ ilẹ̀ Yorùbá, Yorùbá ń sunkún, àwọn ọba kan wá mọ̀mọ́ tó ń sọ̀rọ̀ àbọ̀dè. Ah, ẹ̀ ń sọ̀rọ̀ àbọ̀dè.
Ọ̀rọ̀ ọjà kọ̀rọ̀ pa fẹ́ búyàn kọ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Owó tá a fi tààràn yín iná fẹ́ máa fún yín pé akúti mọ̀ pé wọ́n fẹ́ràn owó. Kò rí bẹ́ẹ̀ bí gbogbo olóṣèlú náà ní fi àwọn ọba sórí ìtẹ́. Ẹ̀wẹ̀ ń tó bá lọ́rọ̀, ẹ̀wẹ̀ ń tó rí ṣe, ẹ̀wẹ̀ ń tó rí jájẹ ni ẹgbẹ́ epo. Ẹ má folò síjọba mọ́. Bẹ́ẹ̀ bá ń folò sí ìjọba, ìlú òní tòrò. Ẹ má sì fi ọ̀kánjú àjọba, ẹ má sì jólóṣèlú ọba yín tọwọ́ rọ ọ̀bọ̀rọ̀ ọba yín. Nígbà tá a bá jọba ní Ìbàdàn, kò sí tọ́ka Aláàfin, kò sí tọ́kọ ọmọ Ọ̀yọ́, kò sí tọ́kọ ọmọ Èkó, kò sí tọ́kọ ọmọ Ẹ̀gbá. Àwọn ará Ìbàdàn wọn mọ̀ bí wọ́n ṣe jọba wọn. Àmọ́ ńgbà tí ẹnìkan bá ti wọ́n wá láti ìta tí ń tọwọ́ bọ jíjọba, sẹ́ẹ̀mọ̀pọ̀rọ̀ òṣèlú ni. Afẹ́jọba nífẹ̀ẹ́, àwọn èèyàn wá láti ìta, wọn ò fi kinní lẹ̀ fáwọn afọbajẹ Ilé Ifẹ̀. Àjọba lọ́yọ̀ọ́, àjọba ń Wò, àjọba ń Gbọ̀ngàn, àjọba níkirè, àjọba ń Bàdàn. Wọ́n ń tọwọ́ bọ̀ bó lẹ rò pọ́rọ̀ ìlú ó ṣe rí. Àwọn táwọn olóṣèlú yìí mà sí rí wọn tẹ́sí mọ̀ pé yóò ṣiṣẹ́ fáwọn ìní wọn bá tarí ipò. Àti ẹ̀ mọ̀ pé tí Ìbàdàn dá dúró bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo Ìbàdàn mọ̀ pé bàbá wa Ajé Ògúngúnnísọ̀ lọ́ba wa. Ẹni tó bá kàn, Ọlọ́run mọ̀, á mọ̀, á sì mọ̀, Ọlọ́run mọ̀. Torí pé a lè máa wò pé ẹni tí bàbá bá gbèsè ẹni báyìí ní ọjọ́ lọ́wọ́ jẹ bàbá ó gò fún wa. Ẹ wo orú nǹkan ṣẹlẹ̀ nígbà bàbá wo Òdùgàdé gbèsè. Ẹ àwọn méjì tó yẹ kó jẹ, gbogbo wọn kọ́ wọn lọ tẹ̀léra wọn. Kí ṣe táwọn ilé ayé kì í sí ni. Inú nira ni mo wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, torí àwọn tá a bá wo kíní ìjàmbá ọkọ̀ á rí i pé kò tiẹ̀ yẹ kí n tí ì lè ṣe, ṣùgbọ́n tọ́pọ̀sẹ̀ pé lórí ilé náà láàbà kúlé ká kúlé lórí òótọ́, káyọ̀ ó sì sọ pé ńgbà tèmi mo sọ ohun tí mo lè sọ. Ẹ wo ìjìnlẹ̀ ọ̀rọ̀ látòrí ìtẹ́mímọ́ tí Gbẹ́ngà Adébóyè ṣe. Tó bá mọ̀ pé òun ọmọ kú ni yóò mọ̀ tó ṣe dáa jù bá ń lọ, yóò sọ̀rọ̀ jù bá ń lọ, pé yóò tún sọ̀rọ̀ jù bá ń lọ. Káwa èlò wọn fẹ́ fún wa. À ń wí táìwí, àwọn ọba kan sọ pé káwọn Fúlàní ọmọ bọ̀ nílùú àwọn. À ń wíru, à ń wíru. Ṣé níbi tí ìyà ti ń jẹ wá? Mo lọ sí ìlú Ọ̀yẹ́ Èkìtì lọ́dún tó lọ láti lọ bẹ̀rẹ̀ ìtàn nípa ìlú Ọ̀yẹ́. Inú òtí ìjà bẹ̀rẹ̀ ìtàn. Kábíyèsí ni ọ̀rọ̀ ṣètò ṣètò kọ́ ẹ̀. Àní tírélà bíi 10 wọ́n fi kó Fúlàní wọ̀lú wa lánàá. Èyí náà gbọ́ nǹkan Ọ̀yẹ́ Èkìtì. Ẹ wo ti Ìgàngàn tí Sunday Ìgbòho ọba lọ sáwọ́ gba àṣírí tó tún lè tú. Ẹ wo ohun tí olórí àwọn àgbẹ̀ Ìgàngán sọ nípa Sẹ́ríkí Fúlàní olórí burúkú yẹn. Ìjọba àpapọ̀ mú o. Buhari ń bẹ l'Àbújá o, DSS ń bẹ l'Àbújá o, wọn ò mú o. Èmi làwọn DSS wá mọ́nítọ̀, wọ́n tíráàkì láì mi, wọ́n mọ́nítọ̀ mi, wọ́n ní wọ́n wá gbé mi. Èmi nu nígbà mo ṣe interview tí mo ṣe nígbà Sunday Igboho ń lọ, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí. Gbogbo àwọn tí bá gbọ́ àwọn tó ní kí n dákẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ti kú lọ́rọ̀ dákẹ́ tí wọ́n bá fẹ́ ṣe bẹ́ẹ̀ mi kú ní mi ìkúkú kí wọ́n wá pa mí, kí màá wá bẹ̀rù fún. Ṣébi tí mo wá dé nísìnyí ni màá wá bẹ̀rù tó kù nínú sẹ̀mí mi fúnlẹ̀ Yorùbá ni, fúnlẹ̀ Yorùbá. Ipa ní gba Yorùbá Nation yẹn lọ túnú. Ipa ní gbà àmọ̀pẹ́ lágbára ẹ ní nǹkan ogun ọ̀dọ̀ Kaduna lẹ kó nǹkan ogun sí, gbogbo nǹkan tẹ́ ẹ kó ẹ kó ẹ sì lówó, ṣùgbọ́n ẹ wàá mọ̀ pé wèrè ọ̀pẹ tí ń wò ó tó gẹ́. Nígbà àwọn òṣìṣẹ́ olórí aláàbò tó ga jù, wọ́n da gbogbo wọn lẹ̀, wọ́n tún gbà wọn míì bẹ́ẹ̀. Àyè ara yín lẹ tó kó sí EFCC láti yẹjọ́ yìí. Fúlàní lẹ́mọ̀ bá ń bẹ̀, àwọn arókè ọya Haúsá Fúlàní lẹ́mọ̀ bá ń bẹ̀, yóò àwa Yorùbá àti ẹ̀ à lórí pípé mọ́. Ṣèbí ń gbà yọ Kẹ́mi Adéọ̀sùn náà ló tó ọrọ̀ ajé dàrú mọ́ yín lọ́wọ́ yìí. Iná kan létò ọrọ̀ ajé dàrú mọ́ yín lọ́wọ́ yìí. Ẹ̀yin bàbá wa tí wọ́n sì ń tàn, tí wọ́n ń tàn, ọ̀rọ̀ yín á dàbí ọ̀rọ̀ olóńgbò àti èkúté tí wọ́n rí wàrà he. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jà, èmi màá pín bí màá ṣe pín ní. Ọ̀bọ wá pè wọ́n pé ẹ̀wà kílẹ̀ ń jà sí. Wọ́n ní à wàrà ni ìtẹ́ ẹ pín dà, olóńgbò ti yàn mí jẹ. Ọ̀bọ wá ní olóńgbò eku lọ yan oúnjẹ, èmi ò yàn jẹ o. Eku olóńgbò lòun ọ̀yàn jẹ, ọ̀yàn mi jẹ, ọ̀dà ń mọ̀ ní ìsìn. Ọkọ mú ti eku, ọ̀bọ mu, ó ju ẹnu, ó ju ẹnu ni mò ń bọ̀, mo lóṣùwọ̀n tí ń fi wọ̀n ọjẹ́. Ó mú ti olóńgbò, ó tún mú, ó tún ju ẹnu, ó tún jẹ. Ẹ yẹn nìkan kan yẹn ra wọn jẹ, ẹ máa lọ. Inú bí ẹ ṣe fẹ́ kọ́rọ̀ Yorùbá rí nu. Wọ́n ń tàn yín, wọ́n fi 2023 tàn yín. Àwọn ará bíi wọ́n tan Abíọ́lá, wọ́n tan títí títí wọ́n tàn pa. Ẹ̀yin alábọ̀dé ọmọ Yorùbá, gbogbo yín ní list ń bẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ taran Yorùbá lásìkò Abíọ́lá, list yín bẹ. Ẹni tí ọba ní bá mi ṣe, ẹ má bá mi ṣe mọ́. Ọba tọ́rọ̀ mi bá korò létí rẹ̀, ẹ má bá mi ṣe. Ìyẹn kú gbowó lọ́wọ́ yín tó kọ́ bá kọ́ jáde pé Lájí Àbáàsì fẹ́ sọ̀tàn mi o, àbí mo wá ń bọ̀ o, mo fẹ́ wá ṣe interview fún yín, mo wá pè yín pé bàbá o, ẹ má bá ń wá nǹkan lẹ̀. Lájí Àbáàsì kọ́ bẹ́ẹ̀ bá fún mi ń gbà bá dààmú.
Ń gbà kí wọ́n á béèrè owó, tàbí mo fẹ́ sọ̀tàn ìdílé kan, mo wá sọ pé tó kí n tó lè sọ̀tàn yín o, màá gbowó. Tẹ́ ẹ bá gbéṣẹ́ fún mi pé bá yín ṣiṣẹ́ ìwádìí ọ̀tọ̀ o, pé ẹ fẹ́ kí n bá yín ṣiṣẹ́ ìwádìí o. Irú ètò Òkè Ìmẹ̀sí mo fẹ́ sọ báyìí, ẹ bí àwọn ará Òkè Ìmẹ̀sí, ẹ bí ọba ìlú Òkè Ìmẹ̀sí, bóyá mo pè wọ́n pé tó bàbá o, mo fẹ́ sọ̀tàn yín, ẹ mówó wá o. Àwọn alátìlẹyìn mi ni mo máa ń pè. Ẹ jẹ́ kúrò ń bi títa ìran Yorùbá. Ẹ̀yin ọba, ẹ má gbowó, ẹ má tà wá. Àti gbọ́, àti gbọ́ o, kìí ṣe ń tọ́pamọ́ o. Owó tí wọ́n ń gbé kiri o, owó tí wọ́n ń gbé kiri láti fi sọ ìran Yorùbá sóko ẹrú pé tó ẹ lọ mọ́ gbọ́ Yorùbá, ṣèbí Yorùbá ni ẹ bá ti fún wọn lówó ní ìsìn, ẹ rí i pé yọ ọ̀rọ̀ lára wọn. Ẹ má gbowó, ọba tó bá gbowó á dárúkọ wọn o. Ẹ̀yin ọba tẹ́ ẹ sì ń bá àwọn ọ̀tá Yorùbá ṣe lẹ́yìn, ẹ ṣọ́ra yín. Mo pariwo, ìjọ́ wo ni ọmọ Yorùbá lọ sílẹ̀ Haúsá àbókè Ọya tí ń lọ ń gbalẹ̀ ńbẹ̀ tí ń pààyàn? Wákìlì àbí kí lorúkọ rẹ̀ nílẹ̀ Ìbàràpá, ẹ̀ẹ̀mẹ̀yà abúlé bíi márùn tó nìkan gbà tó sì ń kó gbọ̀n kí a sì níjọba. Bí wọ́n bá mú wọn, tẹ́ bá ti mú wọn dé àtàbújá, wọn ó ti pè é IG ní ká fi wọ́n lẹ̀, wọ́n ó sì fi wọ́n lẹ̀. Olórí àgbẹ̀ ẹnì kò lè mu omi tó ẹni tó kú sódò torí taratara, tiruntirun, tọwọ́tọwọ́ ní ó fi mu mi. Akọ̀wé àwọn àgbẹ̀ Ìbàràpá ó sọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì gbọ́. Ìtínú mi dùn sí ni pé gómìnà wa Ṣèyí Mákindé, wọ́n lọ ọbẹ̀, wọ́n lọ́jọ́ 2, wọ́n sì ṣe ìwádìí wọn dáadáa. Wọ́n náà mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá àlà. Kò bẹ́ẹ̀ lórí gómìnà tòní, ó ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n ti wá bá àbí nígbà tí Sẹ́ríkì Fúlàní ẹ̀gbẹ́yọdún tó lòun ti wà ń bẹ̀. Ara nǹkan tẹ̀yìn ọba wa sì ń kó bá wa nu, ẹ̀yin olórí burúkú alátẹnujẹ ní tẹ̀ ń kó bá wa nu. Ṣe bẹ́ẹ̀ wà mẹ́gbẹ́ tẹ̀ ń fún wọn lẹ̀, tẹ́ ẹ̀ sọ àlejò ó dọmọ, ẹ má ti fún yín lówó kan. Ah, àwọn Fúlàní ń dá wọn mú wà wàrà wọn gbé wà wọn mú wà màálù wọn fún wa bá fẹ́ ṣènáwó orí burúkú tẹ́ ẹ kó iná ẹ̀ kó bá wọlé Yorùbá yìí. Mo ní ẹ lọ wò ta ìtàn Àfọ̀njá, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ń bẹ lórí YouTube, ìtàn Yorùbá. Ẹ lọ tẹ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ìtàn Ààrẹ Àfọ̀njá bí ìtàn Kakanfò Àfọ̀njá. Ẹ lọ wo ìtàn yẹn, kẹ wá lọ wo ìtàn lẹ́yìn ikú Ààrẹ Àfọ̀njá. Ẹ rí táwọn ọba wa dálẹ̀ láti ìrántán yìí. Ẹ mẹ́jẹ ń sọ̀rọ̀ wàláì, mo tún pé wàláì, mo fọba tó dáyé dọ̀run búra. Kò sí ìtàn gbogbo àwọn ọba tó sọ lẹ Yorùbá ní bó ṣe dà tí ì lè sọ tí ó sì yẹ ní kẹ́nikẹ́ni gbogbo tí mo máa ń dọwọ́ bò lọ́pọ̀lọpọ̀ gbà pé kíkọ́ mọ́ bàbà bàjẹ́. Ẹ má wàá já ba débẹ̀ o. Kí ló dé? Kí ló dé? Odidi ọba ẹ̀dẹ̀ ń gbàbọ̀dé fún wa. Wọ́n pa ọba Olúfọ́n ní Ondo State, ọba Olúfọ́n, ọba aládé sẹ́sẹ́ fún l'Ondo State. Wàláì, àwọn ọba wo pè pàdé lọ́balọ́ba nítorí rẹ̀, pátí ni wọ́n tó ń ṣe é kí. Àwọn ọba wo pè pàdé lọ́balọ́ba. Irú ikú tó pa Olúfọ́n, ó lè pa èmi, ó lè pa ìwọ náà. Lẹ́yìn tó Olúfọ́n, àìmọye ìran ńlá kọ́ wọ́n ti pa, àìmọye èèyàn kọ́ wọ́n ti gbé. Nígbà wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n sì ń gbowó. General Sani Abacha sọ̀rọ̀ kan, ó ní tí ìlú bá ń dàrú, tí nǹkan bá ń rí báyìí, táwọn agbésùmọ̀mí bá yín tí wọ́n bá ń ṣe alábọ̀dé bá ń dé, ó ní tí ọba lè lọlẹ̀ láàrin ọjọ́ 2, ó ní ẹ fura sí ìjọba, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, mọ́ pa tí ń ṣẹlẹ̀, ẹ fura síjọba. Ẹ kúlẹ̀ àrẹ́sì mi ní ìsìn, mo ẹ̀sẹ̀ kàn jàmbá mọ́tò tán ni, dọ́tọ̀ rìpọ̀tù ń bẹ bí lè mọ wà ní bọ́sibítù ní ẹ mọ̀ bẹ́ẹ̀ bá gbé mi ní ìsìn, gbogbo ayé dẹ́rìn pé sẹ́rí pé orílẹ̀-èdè Nàìjíríà tó ti burú o, aláìsàn níjọba tó ti gbé yìí o. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ ń bá wo fídíò tó bá wo ọjọ́ tí wọ́n gbé mi lé, dókítà ní pé tóun bá kọjá ìṣẹ́jú 5 péré tóun fi dé ni pé mi lè survive ẹ̀, tẹ́jẹ̀ ń ta ju ìsanwó ti já orí, ẹ̀jẹ̀ ń ta yu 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 yu. Èmi ò tiẹ̀ mọ̀ pé mọ́tò gbọ́kìtì lẹ́ẹ̀mejì ìbọn náà wá tí ọ̀dà náà ni. Mélòó nírìn Ìbàdàn sí Ìwó àti wá dé Lágùn. Kódà bí baálẹ̀ ló wà ní Lágùn ni o, bá a ti fún wọn ládé Lágùn ni, mò ń bọ̀ lọ́dọ̀ yín o. Lẹ́yìn ìgbà ìjọ Sátidé èké pọ́sẹ̀ kan ní lọ́pọ́jọ́ 7 tí tèmi ṣẹlẹ̀, ó ti di ọkọ̀ 8 tó ti kò jàǹbá níbi tá à ń sọ yìí náà, 8. Ojoojúmọ́ làwọn èèyàn ń pè mí, ọmọ tọ́jọ́ ọmọ Lágùn lọ́lọ́, dókítà gan tọ́tọ́jú mi nílé ìwòsàn, ọlọ́lọ́ ti kó nǹkan náà yọ ń bẹ̀rì. Ibẹ̀ ń sì wà bẹ́ẹ̀. Kí wàá lójúṣe pa lọ́ba ńlágùn àbí baálẹ̀ lálẹ́ ńlágùn àbá aláwọ̀ èèyàn ńlágùn náà, káwa náà mú èèpẹ̀ ká fi díbẹ̀ ń so burú jù. Alága ìjọba ìbílẹ̀ tí ń bẹ́ẹ̀ ṣé Lágẹ̀lú náà ló débẹ̀ ni? Kí lójúṣe tiwa náà ń bẹ̀ ń ká díbẹ̀ ń. Mo rántí ọdún 2017 típà 8 ní ọkọ̀ gíráfù tí Olúwo rà tí wọ́n fi ń dí ọ̀nà yẹn, gbogbo fọ́tò ẹ̀ ní bẹ lọ́wọ́ mi àti interview tí mo ṣe.
Ilẹ̀ Ìbàdàn ni o, ṣùgbọ́n àwọn ọmọ Ìwó lọ sí wọ́n wálé wá sọdún Iléyá kọ̀ọ̀la, Iléyá kọ̀ọ̀la 2017 lolúwo lọ dí gbogbo ọ̀nà yẹn. Irú tí ẹ ṣe lọ́nà Ìwó sọ́sọ́gbó náà tẹ́ ti pàtì bí ọdún 14 nígbà Olúwo ṣetán àti bàbá wọ ọba Olówu Kúta Màkàmà. Ìwà ni ìjọba ẹsẹ̀ wá ń ṣe é. Wọ́n sì ti bẹ̀rẹ̀ eléyìí náà lálẹ́ ká lọ wò. Ẹ rí i pé mò ń pariwo gbó, ẹ dákọ̀ ọ̀nà tó yanjú nínú ọgbà àwọn ọ̀nà wa nílẹ̀ Yorùbá. Ọ̀nà tẹ́mi lè rí nípínlẹ̀ Ọ̀yọ́ tí mo mọ̀ pé ó lè dá ní ìsinmi tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe láti Mọ́níyà lọ sí Ìjàyè, ìtẹ́ǹpé títì nu. Ẹ lọ wo ọ̀nà tí wọ́n ń ṣe láti Ẹlẹ́yẹlé lọ sí Èrúwà, tẹ́ fi dé gbogbo ológun ẹrú, ọ̀nà wọn ọ̀dà. Tẹ́ bá ti kọjá gbọ́pàá báyìí, òfo wọn ṣe é bẹ́ẹ̀. A sì fẹ́ kí ìjọba Ẹnjìnà Ṣèyí Mákindé ó pe agbaṣẹ́ṣe tẹ́ ń gbéṣẹ́ fún páńpẹ́ ẹkú ọ̀nà tẹ́ ẹ̀ tí kọmíṣàn tẹ́ ìparí tó ti ń wú bí ìgbà tí wọ́n ṣe ọ̀nà Ìbàdàn sọ́yọ́. Wọn ò kọmíṣọ̀nà Ìbàdàn sọ́yọ́ dò ní gbogbo ọ̀nà ti bàjẹ́ tán. Ẹ dákọ̀ ọ̀nà tó dáa nílẹ̀ Yorùbá. Èkó sí Ìbàdàn tẹ́ ń ṣe ẹwọ ọdún tẹ́ ti ń ṣe é bọ̀ bí ọdún 15 tí ò parí mọ́. Káwa dákẹ́ làwọn agbọ́pẹ̀yìn ọba kan wá fẹ́ máa gbàbọ̀dè, wọn ò kó gbọ́rọ̀ ajé tiwa nílẹ̀ Yorùbá, wọ́n fi lọ ń túlẹ̀ Haúsá ṣe, wọ́n fi lọ ń tókè ọ̀yá ṣe. Ẹ̀ wá fẹ́ máa gbowó ààfin. Èló ní 100 million? Wàláì tàláì, 100 million kò tó yín ná lọ́dún kan. Èló 100 million? Ṣèbí patí náà lẹ́ẹ̀fi ṣe, ẹ fi mọtí, ẹ fi mu gbóhùn tí ó mu kókè nu yóò fi mu kókè, ẹ fi kóbìn jọ, ẹ wà máa yọ̀, ẹ máa yọ̀. Ìlú ń bàjẹ́, ìlú ń bàjẹ́, inú yín sì ń dùn. Iná àpá ń bẹ lọ́dọ̀ àwọn ọba wa, owó tó tó ṣèlú, owó tó tó ṣe nǹkan mèremère sáàrin ìlú. Iná àpá ń bẹ lọ́dọ̀ àwọn ọba wa, iná àpà, ìnákùnà. Kọ́ba kọ̀ọ̀kan wá máa jáde. Àsìkò tí ètò kan tiẹ̀ tó wá yóò gorí afẹ́fẹ́. Ojúṣe àwọn ọba lórí ìtẹ́. Mo rí tọba Màkàmà, afárá tó so Ẹdẹ, ọba Olówu Kúta mọ̀ ń sọ, tó so Ẹdẹ pọ̀ mọ́ Kúta àti Ìkirè ilé kọ́ni. Ó ti afárá yìí wọ́n ti ń pẹ̀gbẹ́ rẹ̀ lé ní 100 ọdún. Ọba yìí ló ṣe é tó ipá àwọn sójà, àwọn ológun wọn wá sáfárá yìí. Ìjọba àpapọ̀ sì ti kọmíṣẹ̀ pé kí wọ́n wá sí ọ̀nà ọlọ́dà tí ó sòlú méjì pọ̀ látọgọ́rùn ọdún. Ṣé mo tí mọ lọ́ba ń bẹ̀ ni? Àbáwọn láwọn èèyàn ńláńlá tó jáde ń bẹ̀. Ọbásanjọ́ fúnra rẹ̀ lọ ń bẹ̀ kí wọ́n ṣe. Tẹ́ńdẹ̀ ti àpúrúfẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta, wọn ò ṣe nǹkan kan ń bẹ̀. Irú tá a fẹ́ káwọn ọba ọmọ ṣe nu. Kìkẹ́ sí pé ká wá fi àjọba ká wá máa yọ̀ ọba. Ẹ mọ̀ túmọ̀ ọba tẹ́ ẹ jẹ ni aṣojú Ọlọ́run lórílẹ̀ ayé nìyí. Ọlọ́run ló fi yín bẹ́ẹ̀, Ọlọ́run ní yan ọba. Bọ́lọ̀ ọba ń bá ṣe aburú bọ̀, tó ọba ti dórí ìtẹ́ kó dànù gbàpá ti fi mí jọba. Tẹ́ ẹ bá gba 100 million, tẹ́yìn ọba kan bá lọ ń gba owó l'Àbújá torí pé kíkí ni kí àmì Yorùbá ọmọ bá lè dá dúró, alálẹ̀ ó bínú sí yín o. Àfi tó wáyé pé sẹ́ tí mò ń jẹ́ mò ń jẹ́ fúnra mi, ìtàn tí mò ń sọ mò ń parọ́ mọ́tàn tí mò ń sọ, mi ì sì wádìí dògóńgó, ìsì mọ rí ìsípayá lórí ìtàn tí mò ń sọ nìkan lọ́lọ́run ò ní bí yín. Àmọ́ ẹ wá múra, eléyìí ìfẹ́ sọ á sọ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ilẹ̀ Yorùbá ó gbòmìnira. Àmọ́ láì wá ní sí ìtàjẹ̀sílẹ̀, ọwọ́ ẹ̀yàn ọba wa lọ́wà. Mọ̀ ń pariwo ẹ̀yàn ọba, ẹ pè pàdé lọ́ba lọ́ba. Bí Ilé Ifẹ̀ lẹ́ẹ̀bá pè sí, bọ́yọ̀ ni, bàbújá, bí Ìbàdàn ni, bí Èkó ni, ẹ mọ ibi tẹ́ ẹ bá pè sí, kò bá Àjàkúrẹ́ ẹ pè, ẹ bá pè sọ́sọ́gbó, ẹ bá pè sẹ́kìtì l'Adó Èkìtì, ẹ mọ ibi tẹ́ ẹ bá pè pàdé lọ́ba lọ́ba sí, kò bá jẹ́ Ilé Ifẹ̀, ẹja nílé lọ́ba lọ́ba, kẹ́yìn bàbá wọn tilẹ̀kùn mọ́ rí, kẹ́ ẹ mọ́ fáwọn ọmọ wa, kẹ́ ẹ mọ́ fáwọn ọmọ lábọ̀. Ọba kan ò sì kéré. Bọ́ba kan bá jáde ní ìtẹ́ bá sọ orí burúkú ọ̀rọ̀ kan, ẹ má jẹ́ ní ó bí mi o, èmi mọ́ dàgbà jù. Aláàfin àti Ọ̀ọ̀ni kò ságbàlagbà nù yín o, ẹ kéré nípò, ẹ kéré nípò lásìkò tá à ń sọ yìí o. Àgbàtà bá tó gba tá à ń fẹ́ la tó lè mẹ́ńtọ́ dàgbà. Adé tí ń bẹ lórí Aláàfin àtàdé tí ń bẹ lórí Ọ̀ọ̀ni, ẹ má jẹ́ sọ bí tó ti wá o. Àwọn tó ládé ń bẹ wọn èkú o. Bí gbogbo ọmọ ọgbẹ ládé ládé ńládé, Aláàfin ọ̀ládé aládé aládé kó wọ́n gbà fáláàfin. Iná Ọbàtálá tí ń dádé lẹ́gbẹ̀rún ọdún kí wọ́n tó bí Ọ̀rànmíyàn. Ṣé lódùdú àlọ́ládé àrè ni? Ẹ bẹ́ẹ̀ jẹ́ ní wọ́n bí mi o. Ọ̀rọ̀ kílẹ̀ Yorùbá wà ní ìṣọ̀kan là ń sọ o. Ọ̀rọ̀ ẹnìkan Ọ̀ọ̀ni kọ́ lọ lórí ọba o, Aláàfin kọ́ lọ lórí ọba o, òdodo ọ̀rọ̀ nu o. Àmọ́ ẹ já fi agbára fún Aláàfin. Aláàfin ló lágbára, Ọ̀ọ̀ni ló láṣẹ. Èmi ò ń jiyàn pẹ̀lú èèyàn, ṣùgbọ́n tẹ́nìkan bá jáde pé òun lọ lórí ọba ilẹ̀ Yorùbá, àlọ́ ni. Èyí sọ ibi tádé ti wá, àbí Odùduwà àtàbí tí ètí ju 1100 years lọ. Àwọn Ilé Ifẹ̀ tí ń bẹ ní 3,000, 5,000, 7,000 years tẹ́ ti ń lọ bá bọ̀. Ẹ wá ń sọ fún mi pé tó dé ní 1,000 years ló lórí ọba. Ẹ wá ń sọ fún mi pé ọmọ ọmọ rẹ̀ Aláàfin Ọ̀yọ́ ló lórí ọba. Ìlú Agbára ń bẹ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé Àtàndá ọba tó. Àṣẹ ń bẹ lọ́dọ̀ bàbá mi Ọ̀nìrìsà Adéyẹyè Ọ̀jájá ọba tó. Ṣùgbọ́n ẹ̀yin kọ́ ló lórí ọba. Èyí tá a fi mọ lórí ọba, ọba tó bá ṣiṣẹ́ fún ìgbàlẹ̀ Yorùbá kú òlóko ẹrú ló lórí ọba, ló lórí ọba. Ẹgbẹ́ torí ọrọ̀ ayé ẹ̀kọ́ mọ́tò lálálá ẹlẹ́yìn ọba wa jẹ́ parí ẹ̀kọ́ mọ́tò lálálá jọ. Èyí táwọn ọba wa ń sẹnu nísìn ká lè mọ̀ pé lówó, wọ́n lè mọ̀ pé lọ́lá. Tí ọba yín wọ sàárè, ṣé ọba yín wọ sàárè? Ẹ lọ wọlé Àríṣekọ́lá ń bàdàn bó ṣe ṣe dáadáa tó. Bọ́lá ń ṣe pé báyìí ó ṣe máa rínu, torí kò sí irú ilé táyé ṣe kọ́lá lè kọ́, àwọn ọmọ rẹ̀ ò ní bẹ́ẹ̀ lọ́kọ́ sí pé ilé àwọn bàbá àwọn làwọn ọmọ gbé, àwọn náà ó tún lọ ni. Ìdí tílé àwọn ọlọ́lá fi ń túnú. Ẹ lọ wọlé Adédìbú, àwọn ọmọ rẹ̀ ò ní bẹ́ẹ̀ lọ́n pé káwọn ọmọ gbé bẹ̀ káwọn náà ó ṣe dáadáa tiwọn ni. Ẹ lọ wọlé Abíọ́lá, kí ló wáá dé? Ṣé làwa ní jókòó?